Fún wa?
Kí ló fẹ́ ṣe fún wa?
Corona, kí ni kòró fẹ́ ṣe fún wa?
Kí ló fẹ́ ṣe fún wa?
Ọmọ dókítà làwa, kí ni kòró fẹ́ ṣe fún wa?
Kí ló fẹ́ ṣe fún wa?
Corona, kí ni kòró fẹ́ ṣe fún wa?
Kí ló fẹ́ ṣe fún wa?
Wọ́n ní kò fọwọ́, ó lágídí olófọ̀, kó o tún bomú, ó tún ṣorí kunkun.
Ọlẹ́lẹ̀ kọ́.
Wòós, prevention is always cheaper and it's also better than cure.
It's better than cure.
Please save your life and also save the world.
Please save your
Listen, sanitize your hand, cover your nose, don't touch your eyes and don't touch your mouth.
Sanitize your hand. Cover your nose. Don't touch your Don't touch your mouth.
Sanitize your hand, cover your nose, don't touch your eyes and don't touch your mouth.
Sanitize your hand. Cover your Don't touch your Don't touch your
Wòós, má bọ̀wọ́ is not for proudness, má bọ̀wọ́.
Má bọ̀wọ́ rárá.
Tó bá bọ̀wọ́, ọkọ̀ kòró nìyẹn.
Kọ́rọ́ nìyẹn.
Má bọ̀wọ́ is not for proudness, má bọ̀wọ́.